Ẹ jẹ́ á re ààfin Ọ̀yọ́ lọ́dọ̀ bàbá wa Ọ̀wọ́adé. Kábíyèsí o, ẹni rọ́bà fín báyìí ni ọba gbẹ̀mí ẹ̀ o, bá ti ṣe ilẹ̀ Yorùbá nù. Àìdé fìlà kí ọba, àmọ́ sí fìlà kí àwọn tá a bá ti pè ní olórí ẹ̀yìn o, á sì fìlà ni. Ṣùgbọ́n mo wá fẹ́ ká lọ sínú oríkì àwọn bàbá wa lọ́yọ̀ọ́, ìyẹn àwọn Aláàfin Ọ̀yọ́. Ẹ rí lára oríkì wọn, wọ́n á ní wípé òjò pa ṣẹ̀kẹ̀rẹ̀ mọ́dẹ̀ ọmọ Àtìbà. Gbogbo alamọ̀ tí Àtìbà dúró fún wípé orúkọ bàbá tí wọ́n kó wa láti Ọ̀yọ́ ilé wá síbi tá a pè ní Àgọ́ Ọ̀já lónìí àbí Àgọ́dọ̀yọ́, tá a ń pè bẹ̀ ní Ọ̀yọ́ Àtìbà. Ẹ̀yìn ó kọ Aláàfin Ọ̀yọ́ tó tẹ ibẹ̀ nu, tó débẹ̀, tó ṣe pé òun ló kó wa láti Ọ̀yọ́ ilé dé ibi bẹ̀ la fi ń pe àwọn tó wá ń jẹ ọba lẹ́yìn ìgbà náà, tó ń jẹ Aláàfin lẹ́yìn ìgbà ní ọmọ Àtìbà, torí pé kí ni o, àwọn ọmọ Àtìbà òun làwọn tí ń jẹ Aláàfin bẹ̀. Mo kí gbogbo yín o, àjẹpẹ́ o, mo sì kí bàbá Ọ̀wọ́adé náà. Ṣùgbọ́n kí wàá la wá fẹ́ sọ̀rọ̀ nípa rẹ̀ lónìí? Òjò pa ṣẹ̀kẹ̀rẹ̀ mọ́dẹ̀ ọmọ Àtìbà. Gbogbo wa la mọ̀ yìí pé ṣẹ̀kẹ̀rẹ̀ lọ́ba jó, Aláàfin Òǹdé jó ṣẹ̀kẹ̀rẹ̀. Gbogbo wa la mọ̀ yìí pé ó lára àwọn nǹkan èròjà sọ̀dí wùkẹ̀wùkẹ̀ mára gbá jágíjágí tí Aláàfin máa jó ṣẹ̀kẹ̀rẹ̀ mọ́ ní. Ṣùgbọ́n ṣé in tó wá mú ṣẹ̀kẹ̀rẹ̀ ń wọnú oríkì wọn lọ́yọ̀ọ́ nù àbí bẹ́ẹ̀ kọ́? Bẹ́ẹ̀ kọ́. Ṣẹ̀kẹ̀rẹ̀ àti oríkì tó lọ pẹ̀lú òjò pa ṣẹ̀kẹ̀rẹ̀ mọ́dẹ̀ ọmọ Àtìbà, ìyẹn ni wípé kò sí irú pòkípò, irú omi báyẹ̀ sọnù omi ni o, báyẹ̀ gbé sọnù òjò ni o, tí ṣẹ̀kẹ̀rẹ̀ bá rí ọ wà bẹ́ẹ̀ bá tún mú ṣẹ̀kẹ̀rẹ̀ ńkọ́, bí ṣe ń dún rẹ̀ náà ni ó ṣe máa dún, tó sì ṣe wípé ẹ̀ lè ṣe àwọn nǹkan èròjà orin mìíràn bẹ́ẹ̀ bí ìlù. Bẹ́ẹ̀ bá da omi lé orí ìlù, tómi yẹn bá pọ̀ débì kan, tẹ́ bá lù yọ pàǹdà, torí pé awọ ni, ó ṣeé ṣe káwọ́ wọn dẹ̀. Táwọn báyìí ti dẹ̀ yọ pàǹdà, ẹ mọ̀ pé nǹkan kan ti ń ṣẹlẹ̀. Ṣùgbọ́n ṣẹ̀kẹ̀rẹ̀ ò rí bẹ́ẹ̀, torí akọ gini tí ò lè sóje. Ihun tí ṣẹ̀kẹ̀rẹ̀ ń ṣe níbẹ̀ tán fi pa wípé òjò pa ṣẹ̀kẹ̀rẹ̀ mọ́dẹ̀ ọmọ Àtìbà, ìyẹn ni wípé tọ́ o, bó ti jẹ́ wípé kókó kó báyìí lára ọ̀tá le, kò síbi tẹ́ ẹ bá ṣe rí ẹ̀rọ mi lé ṣẹ̀kẹ̀rẹ̀ lórí, ẹ jù nú omi, ẹ sọ́nú òjò, kó mọ mi yó tẹ́kítẹ́kí, bákan kan náà ni ó ṣe máa dún tí ò ní pa ọ̀ǹdà. Bẹ́ẹ̀ náà ni ó sì jẹ́ wípé gbogbo àwọn tó bá ti ń dé orí ìtẹ́ yìí, akọgi ni wọ́n tí wọn ò ní pọ̀dọ̀ sójo. Akọni ni wọ́n, ọmọ akọni ni wọ́n, akọni làwọn náà, akọni lọ́tẹ̀bẹ̀, akọni làwọn náà tí wọ́n ń bẹ ní orí ẹ̀. Fúndìí èyí, gbogbo Aláàfin Ọ̀yọ́ pátápátá akọni ni, torí ọmọ akọni ni wọ́n, torí Ọ̀rànmíyàn tó tẹ̀bẹ̀ ńkọ́, akọni ni, akọgi ni tí ò gbọ́dọ̀ sí kíni o, tí èé soje, tí ò sì ní soje. Fúndìí èyí ni wọ́n wá fi ìlẹ̀kẹ̀ yẹn, ṣẹ̀kẹ̀rẹ̀ òun náà fi wá jẹ́ kó jẹ́ pé òun ó dùn bíi tí ó mọ̀ ṣe aṣojú akọgi láàrin òun. Fúndìí èyí, gbogbo àwa tá a bá jẹ́ ọmọ Ọ̀yọ́ pátápátá, tá a bá ń kì wá, tí wọ́n bá ń kí wọ́n pé òjò pa ṣẹ̀kẹ̀rẹ̀ mọ́dẹ̀ ọmọ Àtìbà, tá a bá bí olóyè pé kí ni ìtumọ̀ ṣẹ̀kẹ̀rẹ̀ tó wà láàrin òun, sọ fún wọn wípé ó ń dúró fún pé akọni ni wá, akọni ni ó bí wa, akọni làwa náà, akọgi sì ni wá tí ò gbọ́dọ̀ sójó, kókókó lára ọ̀tá le, kò sígbà kí ìgbà tẹ́ ẹ dé bá wa tá a wà lákọni.